Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. According to the time. Àwọn ẹbí, according to the time la tún gbé wá o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Ṣé mo pé ó tójọ́ 3 ta cash cruise? Òun ló fà á tí mo tún fi mélèé wá pé ẹ jẹ́ tún gbélé jáde fáwọn ìyá mi, àwọn bàbá mi tó mú yes, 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 àwọn ojúlówó ọmọlúàbí àtàtà. Ká tún ṣe kí ni, ká tún rẹ́rìn. Òmìnira 2022, 2022 lọ. Òmìnira 2022 ní 2023, ayé tí wọ́n padà sẹ́yìn ní wọ́n ní tẹ̀síwájú, ó ti lọ o. Bí eré bí eré, 2023 ti kangara, ó ti ń lọ, ó ti kó gbogbo báàgì ẹ̀, ó ti ń lọ. A fẹ́ mú 2024. Ẹ jọ̀ọ́, kó tó di pé mo máa gbé fídíò tí mo fẹ́ play fún wa wá, ẹ jẹ́ kí n kọ̀kọ̀ sáré béèrè béèrè kan. Ìyá Kogi, tó bá di next year tí ẹ bá ti gbé adélé yín bọ́ta náà, ṣé òmìnira 2022 náà lẹ tún máa pariwo ní 2024? Ah, mo ní the answer o. Ẹ̀yin tẹ́ bá múlẹ̀, bá mi tag ìyá Kogi, kí ìyá Kogi bá mi kọ sí comment section. Mi máa ka comment lórí YouTube, kọ́ bá mi kọ síbẹ̀. Ṣé tó bá di 2024 náà, ẹ tún sì máa pariwo òmìnira 2022? Wàláì, ayé yóò wùyọ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi gbọ́wọ́lé share button. Ẹ já sáré gbọ́rọ̀ látẹnu ìyá Kogi. Ó yá, màmá, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú kólẹ́dà. Mo kí gbogbo yín, a kú iṣẹ́ takuntakun, a kú iṣẹ́ ìran wa. Gbogbo ohun tólúkálukú bá ti ṣe lórí ìrìn àjò yìí ló máa jẹ́ o. A kì í gbé àlùbọ́sà ká lọ kó ẹ̀fọ́ nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ohun tólúkálukú bá ti gbẹ náà ló Máa ká.
ló máa ká. Bẹ́ẹ̀ ni.
Èèyàn ò lè gbin rere kó lọ ká búburú o.
Kò possible.
Èèyàn ò dẹ̀ lè gbin búburú náà kó ní rere lòún fẹ́ ká.
Kò
Kò ṣeé ṣe. Gbogbo àgàbàgebè tólúkálukú bá ti mọ̀ ṣe nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kó tẹ̀síwájú. Ọjọ́ kan ń bọ̀ lọ́jọ́ kan wí tí wọ́n ó san fún olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ olúkálukú.
Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ bẹ́ẹ̀.
Ẹni gbére rere ṣe nílé ayé á jẹ rere. Ẹni dẹ̀ tún gbé búburú ìkà, ọmọ ẹ̀ á jẹ́ ń bẹ̀, òun náà á jẹ́ ń bẹ̀. Wọ́n ní ta ni ò tanra ẹ̀ bí ìyá àbèjì tí kan ọmọ ẹ̀ ṣaláìsí, wọ́n bá ní ìyá àbèjì àná ọmọ Èkó.
ó lọ Sọ́jà bí irú ẹ̀yin náà báyìí.
Ọjọ́ wo ló fẹ́ tẹ̀kọ̀ dé? Ẹ̀yin ìyá àbèjì, ẹ̀yin ìyá àbèjì, ẹ má bínú, òwe ni o. Láti láéláé dọ́ndẹ̀ ni wọ́n ti ń pa lówe. Ó làwọn tó ń tanra wọn tí wọ́n sọ pé àwọn ń ṣe Yorùbá Nation.
Ẹ bẹ́ẹ̀ lẹ́yìn òmìnira.
Àwọn tó ń tanra wọn tí wọ́n sọ pé àwọn ni orí àwọn lọ́rùn. Tí wọ́n dẹ̀ ń tanra wọn, wọ́n tanra wọn títí títí wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n tira wọn sínú kòtò.
Èyà.
Àwọn ara wọn ni wọ́n wá fúnra wọn lóògùn jẹ. Ṣáwa kúkú dákẹ́, ibi táwa ń lọ làwa kọjú sí. Abáládélé máa wọlé, aládélé kọ́ àdélé ní. Wọ́n á mórúkọ àwọn orúkọ ẹni ẹlẹ́ni, wọ́n á máa bàjẹ́. Èèyàn tí àjàkáyé àwọn ní àjàkálẹ̀ àrùn ló máa pa wọ́n nídìílé wọn. Àjàkálẹ̀ àrùn tí wọ́n dẹ̀ dárúkọ yẹn náà ni wọ́n rán sí wọn tó máa tó ló máa ṣe wọ́n báṣubàṣu.
Gbogbo kíni máa ń dùn ẹ̀yin people yìí? Èyà.
Ẹni tó ń jẹ́ pásítọ̀ èmi lèrè kan, wọ́n ní pásítọ̀ èmi níbí kan, ibi máa kàn wọ́n náà ni.
Èyà.
Wọ́n níbi kan àwọn. Ọlọ́run á mú wọn. Ẹ jẹ́ á fọkànbalẹ̀. Ẹ̀yin ìyá wa tó wà nínú ilẹ̀, fọkànbalẹ̀ tẹ́ ń wò wá pé ọjọ́ wo ló máa dé, ọjọ́ wo ló máa dé. Ó máa dé bí olè lóru ní. Jẹ́ mọ̀ pé Jésù gan tiẹ̀ sọ, ó ní tó bá máa padà wọ́n lóun máa dé bí olè lóru ni.
Bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀.
Adélé máa dé bí olè lóru ni. Tí olúkálukú inú olúkálukú, ṣùgbọ́n ẹ ṣáà gbáradì, ẹ gbáradì, ẹ má sọ̀rètí nù. Kó má dìbẹ́ ni pé ìgbà tó bá yá, ìyá ò bá bàbá kan ló máa wọ̀. Bàbá ní adélé dé o, tó dẹ̀ gbáradì, wàá mú ìró asọ̀tọ̀, wàá mú bùbá asọ̀tọ̀, wàá mú gèlè asọ̀tọ̀, wàá mú kan sílípàsì àmúkan. Ṣe mọ̀ pé ẹ ti ẹ múra lẹ̀ nìyẹn? Ṣùgbọ́n tẹ́ bá múra lẹ̀, aṣọ tẹ́ máa wọ̀ lọ́jọ́ yẹn, ẹ ká pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ fi sínú lẹ́dà.
Gèlè tẹ máa gbélé ẹ̀ka pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ fi sínú lẹ́dà. Bàtà tẹ máa wọ̀ lọ́jọ́ yẹn, ẹ̀ka pẹ́pẹ́pẹ́, ẹ mú ẹ ti bọnú lẹ́dà, ẹ ti kó síbì kan. Ẹ má jẹ́ kó jìnnà mọ́ bí pillow yín. Ẹ kó súnmọ́ pillow yín. Tó bá ti lè súnmọ́ pillow yín, ẹ ti mọ̀ pé adelé ti dé o. Adelé tó dẹ̀ dé yẹn, wọ́n bá ti sọ pé adelé dé o, Kogi o, Ọ̀yọ́ o, gbogbo ẹ̀, olúkálùkù ayé asáré débi tó di ẹrù sí.
Ẹ jẹ́ bá wa share o. Ẹ́.
Onígèlè ẹ máa.
Ah! Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ káàbọ̀ padà sórí ìkànnì aláyọ̀. Fáfàdé ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́olúwa Show. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi share program yìí, kẹ́ dẹ̀ rántí àti tan notification bell yìí, kẹ́ dẹ̀ bá mi tẹ thumb up. Comment títí yín ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ bá mi sọ opinion yín sí comment section. Yes, ká wá padà sí ọ̀rọ̀ màámi ìyá Kogi. Ìyá dáadáa, ìyá èwe, ìyá onígèlè ọ̀rọ̀, ìyá olákàrà àbùkù. Lady K, ah, lọ́ máa ṣe ẹ́ lọ́mọ burúkú, ṣe bó lónìí búyọ̀mọ̀ ẹ́. Ṣé orí kìyà Kogi ni ìyá onígèlè ọ̀rọ̀ alákàrà sọnù? Ẹ má bínú o, ẹ jẹ́ bára mi wí, mi ò fẹ́ búyọ̀mọ̀, mọ̀ tọ́ra àwọn bíbú yìí. Díẹ̀díẹ̀ ni tẹ́ bá wọ̀ṣ pé láti bíjọ́ 3 mi ò búyàn ẹ̀, díẹ̀díẹ̀ ló máa kúrò lára mi padà ẹ̀, torí kò sínú ẹ̀jẹ̀ mi tẹ́lẹ̀. Now, màmí ìyá Kogi, ìyá onígèlè àràmàǹdà, ẹ tún ti bẹ̀rẹ̀. Wàláì, kò sẹ́ni tó máa fún yín látẹ̀ńṣọ̀n next year. Ṣé rí gbogbo ẹ̀fẹ̀ tó kù tèmi náà dẹ̀ fẹ́ fi yín ṣe ẹ́ pé tó jọ́ 3 àtijọ́ mo ti dé ìlú yìí, ṣé mo ti fi yín ṣe yẹ̀yẹ́? Mi ti fi yín ṣe yẹ̀yẹ́. Bí tẹ́ máa ti mọ̀ nìyẹn pé relevant mọ̀, ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn wípé ìgbà yín ti lọ. Ẹ̀yin Òmìnira Nation, ayé ò gbúròó yín mọ́, ẹ ti wọ̀. Gbogbo ẹ̀yin Òmìnira Nation campus, ẹ ti wọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó lẹ́rí tó rí ti yín rò? Sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó lẹ́rí tó tiẹ̀ bọ́ta tó ṣe show fún yín? Bí tó yẹ kẹ́ ti mọ̀ nìyẹn wípé ẹ relevant, ẹ jẹ́ nǹkankan, ẹ já mọ́ anything. Àti ìyá ayé onídọ̀tí, àti gbogbo ẹ̀yin elégbè ẹ̀, àti black goat, àti maggot, ẹ relevant, ẹ já mọ́ nǹkankan nínú ayé. Ìjọ wo lẹ ti rí káwọn èèyàn bọ́ta kọ́ ṣe show fún yín? Ta ló rí títí yín rò? Ẹ lọ pe àjàkálẹ̀ àjàkáyé lájàká òfò. Ṣé kìí ṣàjàká òfò ni? Ẹ mọ ibi tó ti jáde ni. Ẹ mọ bó ṣe fojoojúmọ́ bá bàbá oníbàbá tí ò rí ti èròjà. Mami ẹ kí lẹ́lẹ́ ń jẹ́ ẹ ìyá Kogi, màámi ìyá Kogi, ẹ tún ti bẹ̀rẹ̀ lópin ọdún, ẹ tún ti gbé gèlè sọnù. Ẹ jẹ́ bá mi ṣe ẹ jẹ́ arẹ́rìn jàre àṣàdì títorí pẹ́ẹ́nu gbẹ ká má rẹ́rìn yìí tó bá ṣe rẹ́rìn sí arẹ́rìn sí ti ìyá Kogi gbẹ̀rìn. Kò ní di pure water, ẹ̀rín ni. Ìyá Kogi, ẹ tún ti bẹ̀rẹ̀ lópin ọdún. Ọdún lọ sópin, 2023 lọ sópin, ẹ ṣe ń sunkún 2022. Òmìnira nation, òmìnira nation, òmìnira nation, adelémadé, adelémadé látọdún kan, over one year tẹ́ ti declare orílẹ̀-èdè. Tí wọ́n bá declare pé wọ́n dá dúró, ẹsẹ̀kẹsẹ̀ àwọn interim government máa bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn adelé máa bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó mà ti lé lọ́dún kan tẹ́ máa ti declare orílẹ̀-èdè yìí, tá a máa rẹ́jẹ̀, tá a rómìnira, tá a rí kankan, àrójú àpá, gbogbo ara gbẹni fúrú. Nàìjíríà worst sí ni bí ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń kú. Ọdún dé sí ìyá àwọn èèyàn rówó jẹun, wọ́n ti ń tọrọ owó rice, owó chicken, owó aṣọ. Ẹ̀dẹ̀ ṣe ń pariwo pé ti gborílẹ̀-èdè nation yín, ẹ ti gbómìnira nation. Àfìgbà tẹ́ ṣàfara ní àwọn èèyàn pa. Tó bá sọ wípé ta ló kó bá àwọn èèyàn ní location 9 tí ò jẹ́ káwọn èèyàn bọ́ nínú ìyà àtòṣì, gbogbo ẹ̀yin tẹ́ pé ayé lómìnira nation ni, gbogbo ẹ̀yin supporters club òmìnira nation àti ìyá yóò dọ̀tí akóṣìbérò, gbogbo yín pátápátá ni. Ẹ tún wá bọ́tà ń sìn lópin ọdún. Ẹrù báwo yóò máa rí tí rò wọ́n láì wọ́n fi yín ṣe kíni, wọ́n fi yín cash cruise, wọ́n fi yín ṣe yẹ̀yẹ́. Ọlọ́run alàyè gbọ́, yẹ̀yẹ́ ló máa fi yín ṣe. Ẹni bá lè fi yín mu tí ìgbóná fi yín mu tí, ẹni bá lè fọ̀rọ̀ yín mu kọ́fì á mu kọ́fì. Ọ̀rọ̀ yín ò ta ẹ̀ relevant mọ́. Àtẹ̀yìn àtọ́nítìrí, ẹ wá ayẹyẹ lóde. Ẹ ní tìjú ṣá, màámi ìyá Kogi, ẹ ní tìjú. Ẹrẹ́ ni pèyí ṣàkíyèsí wípé ó ṣì lẹ́dẹ̀ fi ṣayọ̀yọ̀ yìí. Ẹ̀yin àgbàlagbà tí Dúpẹ́ bá tẹ̀ joyè àdàgbà má dánú, Pẹ̀lú àwọn tó kù. Màmí, ẹ̀yìn kọ́, màmí ìyá Kogi, ṣọmọdé lẹ pẹ̀rẹ̀ ayé ni kò ṣe tẹnu ẹ̀ mọ̀ gba dúpẹ́ lábúrò. Ẹ lè bí lọ́mọ bẹ̀tẹ̀ gbá lábúrò. Ẹ dẹ̀ tún wá rorí ẹ wá joyè ajímàronú ìdú Nigeria Limited nítorí ìdùn òronú. Ẹ wo tó kù lọ́rọ̀ yín, ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ wípé kí ló dé tó dà báyìí. Ṣé bí ìrìnàjò Yorùbá Nation ṣe bẹ̀rẹ̀ rèé, ìyá Kogi? Ṣé bó ṣe bẹ̀rẹ̀ nìyí? Àtìgbà tó bá ti ń pariwo òmìnira nation yìí, ẹjọ́ torí Ọlọ́run, kí ni àyípadà rere tẹ rí nínú ìrìnàjò Yorùbá Nation struggle títí yín tẹ̀yìn òmìnira nation? Kí ló wù tẹ gbé ṣe? Àṣeyọrí wo lẹ ṣe? Kí ló ṣẹ̀yìn people yìí ṣe síkì dẹ? Lady K, calm down. Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí lópin ọdún? Ṣé rádaràda yìí lẹ tún fẹ́ gbé wọ 2024? Ẹ àṣemí gún ọ́, ẹ àṣemí gẹ̀ bí àfòṣì wọnú ọdún tuntun. Ṣé rádaràda 2022, 2022, 2022, wọ́n wá wo gbogbo ẹ̀yin òmìnira nation tẹ́ pé ayé ní òmìnira 2022, wọ́n wò yín láwò sunkún, ẹ̀ wòra yín láwò rẹ́rìn. Kò sẹ́ni tó rí títí yín rò láti bíbá síbẹ̀ yẹn. Èyí tó jó lórí yín tó fagídí joyè tí ò tọ́ sí, ohun tó ń ṣe títí ẹ̀, ohun tó lọ́wọ́ òkọ ọmọ tó fagídí wà máa yà ta ló rí kò relevant, ó bí tí ó bì lò nínú ayé wọn mọ́ ọ mọ́. Ìjọba Nàìjíríà ò rí títí ẹ̀ rò. Àtijọ́ tẹ́ ti ń fi owó sponsor àwọn èèyàn tí ẹ ti ń dààmú, tẹ́ ti ń pariwo òmìnira 2022 yìí, ẹjọ́ torí Ọlọ́run, kí ni ẹ achieve? Àṣeyọrí tẹ́ ṣe dà? Adélébọ̀, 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 more than one year, ẹ tún fẹ́ gbé orí burúkú òṣì Adélébọ̀, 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 ẹ dáwọ́ Adélébọ̀, Adélébọ̀, ẹ kú orí burúkú, ẹ kú Adélé tẹ̀ fojoojúmọ́ ayé yé sọ. Ẹ tún fẹ́ sún wọnú ọdún tuntun. Màmí ìyá Kogi, kí ló kọlù yìí? Àgbàlagbà níyẹn, lọ sí mi ẹ̀dọ̀, ẹ jáwọ́ nínú àràkàtì àtẹ̀báká. Ẹ wá ní ẹ èèyàn kan tó ń jẹ́ pásítọ̀ kìíní kan, wọ́n pè ní pásítọ̀ kìíní kan. Ta ni pásítọ̀ òṣì, pásítọ̀ òfò, pásítọ̀ àdánù, pásítọ̀ bànújẹ́, pásítọ̀? Oh, Lady K, calm down. Pásítọ̀ tó kújú inú tó tún kú tìta. Ẹ jọ dídìrín tẹ́ pé ní pásítọ̀, èmi ò mọ onítọ̀ wo, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Ìyá Kogi, ẹ̀yin ní tẹ́ pé ní pásítọ̀, ṣé Ọlọ́run ò fi hàn wípé òṣì ló ń ṣe? Ṣé Ọlọ́run ò sọ fún wípé ìrìn àjò tí ò lérè nú, ìrìn àjò ìbànújẹ́ ni gbogbo yín rè pẹ̀lú 2022 tẹ́ pariwo? Ṣé Ọlọ́run ò fi hàn? Ẹ ládélé mọ ìjọ, ta ló di adélé yín mú? Ta ló rí tadélé yín rò? Sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó ló jáde fún yín mọ́? Ibi tẹ́ bá ti mọ̀ nìyẹn wípé ẹ ti di àkísà ẹlẹ́gbẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin òmìnira 2022, media mélòó ló jáde lórí títí yín rò mọ́? Èyí tí mò ń ṣe tèmi Lady K ṣe yìí, tẹ́ ẹ bá wo fídíò tí mò ń ṣe gan, agbára àwọn tó máa sọ pé Lady K, kí ló dé tó dá Ìyá Kogi lóhùn? Ìyá Kogi tí wọ́n ti ní. Ọlọ́run ṣàánú mi, wàláì ó lẹ́tìkẹ́. Ìyá Kogi, ẹ ṣe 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 ṣépè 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 ṣépè, ẹ bẹ́ẹ̀bú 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 bẹ́ẹ̀bú, ara yín ni gbogbo ẹ ti ń so. Ayé yóò yí padà, ìrìnàjò yóò yí padà, ẹ lè dánú rò mọ́. Wọ́n ti ra iye yín sí òmìnira 2022, 2022, according to the time 2022. Ọwọ́ àkọ́dì yín sí 2022, ọwọ́ time yín sí 2022, ayé yín wọ́n wà ní 2022, kò lọ síwájú. Ah, Ìyá Kogi is a pity. Ẹ wá ní kó lọ máa gbé gèlè sọnù, gèlè orí ibú wo ni kó máa gbé kiri? Kò sóúnjẹ, kò sí nǹkan kan, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ ti àwọn ẹni ẹlẹ́ni títí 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 tí wọ́n tún fi dìbò 2023. Ẹ wá ní ọlọ́mọ gbé gèlè, adélé ti dé, adélé ti dé. Ìyá Kogi, ọ̀ mọ́ mi, Ìyá Kogi, ọ̀ mọ̀ ṣe ó, ó mọ̀ ṣe lára yìí ó. Ah. Yé, màámi Ìyá Kogi, ó ṣe lára yìí ó wà láì. Ṣé ní mo rò bẹ́ẹ̀ ti jábọ́ lápọ̀ tí o yọ̀ mí mọ́ pé ẹ ṣì wà ń bẹ̀ tẹ́ ṣì 2022, 2022, 2022 kiri ilé, tẹ́ ṣì ń momi ìnira. Ìjọ́ wo lẹ́mu ìnira yìí fẹ́ gbẹ lẹ́nu yín? Ìjọ́ wo ló fẹ́ tọ́nu kọ́ọ̀pù yín? Ẹ́ bẹ́ẹ̀ ṣe ń momi ìnira yìí 2022 ló ń pọ̀ sínú kọ́ọ̀pù yín, ìjọ́ wo ló fẹ́ gbẹ? Ìyá Kogi, ẹ jọ̀ọ́, ẹ fi tiyín ṣe titi yín, kò sẹ́ni tó rí tiyín rò. Ẹ lọ́ mọ́ orúkọ àwọn èèyàn káàkiri, ta ló rí titi yín rò? Ṣẹ́yìn tẹ́ ẹ̀ jẹ́ èèyàn nínú ayé?
Ajá orílẹ̀-èdè Nàìjíríà kò mọ̀ yín, gbogbo ẹ̀yin òmìnira 2022. Bí mo ṣe wà yìí, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation òtítọ́, tá a bá wúkọ́ lásán, ohun tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà ti gbọ́. Àtijọ́ tẹ́ tí ń ṣe gbogbo ràkàtì ayé, òkìkí yín mélòó ló kàn? Èèyàn mélòó ló gbọ́? Èèyàn mélòó ló gbé? Wàláì, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó tiẹ̀, kò tiẹ̀ sẹ́ni tó tẹ̀lé sọ pé lè sọ pé òun rántí wípé kankan wà tó jómìnira 2022. Ẹ ti kú. Ẹ 2022 ó ti kú, ó ti lọ. 2024, 2024 la dẹ̀ target báyìí. Kọ́ lọ jẹ́ aṣọ ọdún ayọ̀, ká fara re ṣọdún, ká má fi ìbànújẹ́ ṣọdún. Ìyá Kogi, ẹ stop gbogbo ràkàtì ẹ̀yìn, kò sẹ́ni tó rí ti ń rò ó. Ẹ ṣàrà máìdí lẹ́nu yín, ẹ máa mọ òmìnira 2022 yẹn nìṣó. Ọlọ́run á jó kúnnú yín, Ọlọ́run á jó yó yín. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ, mo kàn tún ní kí mélèé wá kí wá fi mọ̀mọ́ ṣe yẹ̀yẹ́. Ṣé wọn pé mọ́mì náà ni wọ́n? Ẹ gbogbo èèyàn ni mọ́mì ni. Ẹ mo kàn ní wá fi eléyìí ṣe kí ni. Nígbà mo tún mo wò pé ìyá Kogi ẹ̀ tí ìjà wọn nù gbogbo ràkàtì àtẹ̀bàkà. Àwọn ìyá Ayọ̀ Brown sì àgbọ̀ VN wọn mọ́. Queen Bee náà sì ẹnu tiwọn náà ti rọ̀ díẹ̀. Àjàkálẹ̀ àrùn àgbọ̀ filegefilege wọn mọ́, ó dínkù. Ẹ àwọn wo ló tún kù náà? Àwọn kò lọ títí set àgbúrò wọn mọ́. Ẹ àti ẹ̀gbọ́n pàwọn yẹn ti jẹ̀kọ́, wọ́n ti jẹ̀gbájú jẹ̀gbámù lẹ́nu Black Lion. Ọlọ́wọ́ àfọ̀rẹ́sì mo ní VN tí Black Lion fi kó fún wọn dáadáa. Mo ní gbogbo ẹ̀ lọ́wọ́, mi ò kọ̀ ráyè títí yìí ni. Ẹ ẹ̀yin òmìnira 2022 yẹn, mi ò ráyè títí yìí, but mọ́mì ìyá Kogi, ó shock mi gbà mo tún rí pé ìyá yìí, ẹ tún sì ń ṣe láńgbáláńgbá kiri náà. It is well with you, ma o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, èmi náà ni o, Lady K Ìfẹ́ Olúwa ṣòyí. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi share program mi. Opinion títí lórí ọ̀rọ̀ àwọn olómìnira 2022 pé ẹ bá ń bi wọ́n pé sórí burúkú tó fẹ́ gbé wọn 2024, ẹ bá ń bi wọ́n léèrè ní comment section. Ẹ bá ń kọ opinion títí yín. Ẹ rádaràda bí ọbẹ̀ ọlọ́kà, wọ́n tún fẹ́ gbé wọn 2024. Ẹ àwọn ìdíwọ́ àti ìdènà tó ń gbé nínú ayé tó ní ọmọ Yorùbá lára, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ láti wọnú ọdún tuntun. Ọlọ́run ò sì ní fún wọn ṣe. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé o, èmi náà ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Canada àti Amẹ́ríkà, tí ẹ bá fẹ́ ṣẹ́wó sí Nàìjíríà, ẹ jẹ́ wá lo referral code Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ wá lo referral code mi, ẹ download Lemfi app. Ṣe rí exchange rate tí wọ́n ojoojúmọ́ ló ń ṣe kí ni, ló ń gbé pẹ́lí. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yẹn, wá lo referral code mi. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Mi tí ì níṣẹ́ o. Ẹ mo ṣì ń wojú Ọlọ́run ni o. Ẹ jẹ́ patronize mi o. Ebi ò ní pa yín, agara ò ní dá yín o. Ẹ ìlú òyìnbó ò ṣe bínú sùn síta. Ẹ má yẹ kàn ya kó gidi. Ẹ àti rẹ́yìn ẹ̀, wọ́n ti lé síta, kò rówó lé sàn lóyìnbó. Ẹ ní dààmú, ẹ ṣàánú Lady K. Ẹ̀rọ yín kò ní mú ìnira dání o. Ẹ patronize mi. Bákan náà, gbogbo àwọn product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ̀ lọ sí Nàìjíríà, opportunity lélẹ̀. Ẹ ra product iléeṣẹ́ TL: jẹ̀díjẹ̀dí, manpower, diabetes, flat tummy, rheumatism, sangunsangun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ TL ní. Gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tí ẹ nídìí ilé ibi tẹ́ lè dé sí, just 30 minutes driving. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti patronize ibẹ̀. God bless you, God bless you, God bless you, God bless you. Wọ́n jíṣẹ́ yín fún mi, wọ́n jíṣẹ́ fún mi. Ẹ ṣeun gan ni. Ẹ̀yin náà rí pé it's a very good place. Ẹ̀yin èèyàn tí ẹ bá wò pé, ah, mo kàn ní the cool area, just 30 minutes driving sí International Mohammed Airport, tí ẹ wá ibi tẹ́ máa dé sí, tẹ́ máa ra máa ṣe fàájì yín níbẹ̀, tí àwọn èèyàn ò ní mọ̀ pé ẹ wà round, kò dẹ̀ sí kidnapper. Ìgboro ní o, kì í ṣe inú igbó. Just 30 minutes. Ẹ pè mí kí n fún yín ní phone number ẹni tó níbẹ̀. Ìbá jẹ́ one bedroom lẹ́fẹ̀ẹ́, bá jẹ́ two bedroom, bá jẹ́ three bedroom, ẹ pè mí kí n fún yín phone number daddy tí wọ́n níbẹ̀. Ó wà ní ìlú Amẹ́ríkà. Very nice ilé. Ilé yẹn nice gan. Ẹ wo, gbogbo nǹkan ló wà bẹ̀, including generator, wifi, washing machine, everything ó wà bẹ́ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún wá wò pé okay, next year mo fẹ́ lọ sí Nàìjíríà, mo ní hotel tó wà pa, new hotel, hotel tuntun ọ̀ṣàrà, ẹ pè mí kí n fún yín ní phone number. Ní ìlú Ìbàdàn nìyẹn wà. TM Royal Hotel là ń sọ nípa ẹ̀. TM Royal Hotel, hotel tuntun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣí ní on the 7, ní January 7 ni wọ́n máa ṣí hotel yẹn. So ẹ̀yin tẹ́ bá lọlé for next year, ẹ lè lọ síbẹ̀ kẹ́ lọ ṣe fàájì yín. Ó fi ní lọ́kàn balẹ̀, kò sí bẹ̀rù fún yín. Ẹ ṣeun gan. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ tún body yín ṣe, ẹ pé WhatsApp number mi tẹ́ wò lójú screen kí n fún yín phone number iléeṣẹ́ Dana Skincare. Ìlú UK ni wọ́n wà tí wọ́n ti produce àwọn cream yẹn àti ọṣẹ lọ́lọ́kan òjọ̀kan. Lágbára Ọlọ́run, àníṣàṣe dànù, àníṣàṣe tí òmìnira 2022. Ẹjọ́ torí ọlọ́, ẹ má kọrí burúkú wọ 2024. Ẹ ṣeun. Yorùbá Nation, no going back. Ire o.